Mo fi olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ kàkà kí Olódùmarè, mo fi kí yín káàkiri gbogbo àgbáyé. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ má bínú, màá dárúkọ àwọn kan lénìí torí ó ti ń dójú ẹ̀ bọ̀. Yorùbá wípé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa á fún ni. Tí ikú bá wọlé tó bá ṣí ni nífìlà, kólúwa ẹ̀ mà dúpẹ́ mà ní. Bàbá mi kan wà, ọ̀jọ̀gbọ́n sọ̀rọ̀sọ̀rọ̀ ni, bàbá Sokoti. Mo wo prógámù yín kan lénìí láàárọ̀ yìí, mo rí pé ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ní ìmọ̀. Ìmọ̀ yín ò ní jọba. Ẹni bá bá mi tẹ bá mọ nọ́mbà bàbá Sokoti, mo ní nọ́mbà wọn lọ́wọ́, mo ti ń pè wọ́n látàárọ̀, wò wọlé ni. Ẹ bá mi sọ fún wọn, ìjà Ọ̀yọ́ àti Ifẹ̀, ìjà àgbà méjì, èmi làgbà, ìwọ làgbà. Bàbá mi, nǹkan ló kàn nínú ọ̀rọ̀ wa. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ikú ń bẹ lẹ́yìn kò lè wa o, ikú ó ń bẹ lẹ́yìn kò lè wa. Ẹ fi àwọn ọba méjèèjì yẹn lẹ́ o. Ẹ jẹ́ kán àrà tó bá wù wọ́n kán máa fi ra wọn dá. Bàbá mi Sokoti, ikú ń bẹ lẹ́yìn kò lè wa o. Tó bá délẹ̀ tán, àwọn méjèèjì yẹ, private jet tó máa gbé wọn fíàm, ó ti wà ńlẹ̀ o. Adẹ́tẹ̀ wọn, wọn ò ready láti fún wàrà fún ìran Yorùbá, but wọ́n ready láti da wàrà Yorùbá nù. Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ jọ̀ọ́, ṣe rí bí mo ṣe ń làágùn? Mo ṣe ti rìn ìrìnkèrindò lórí ọ̀rọ̀ Yorùbá, mo ṣe rìn dé ni. Ikú ó ń bẹ lẹ́yìn kùlé Yorùbá. Ikú yẹ ò dẹ̀ gbẹ́dọ̀ ṣẹlẹ̀. Èyí tá a ti rí, ká má rí irú ẹ̀ mọ́. Bàbá mi Sokoti, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ẹ̀ ń rìn, ẹ̀ ń ṣe àwọn prógámù kan tẹ́lẹ̀ tí ẹ mọ̀ pé mo máa ń pè yín dáadáa. Ìjà àgbà tán ń jàyẹ, bàbá mi, òye làgbà ń wò. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀, ẹ wo ohun tó ń fẹ̀ sí Yorùbá. Ẹ bá mi sọ fún Awíkókó náà, ẹ bá mi sọ fún Awíkókó, èyí n tó kàn nínú ọ̀rọ̀ wa kọ́ nìyẹn. N tó kàn nínú ọ̀rọ̀ wa kọ́ nìyẹn. Bí a ṣe máa sọ̀rọ̀ tí Sunday Igboho padà wálé, we need this man. Sunday Igboho is only one, only man ní ilẹ̀ Yorùbá tí Fúlàní bẹ̀rù. Ẹ mú tẹ̀gàn kúrò kẹ́ ẹ tó fi tẹ̀gàn kún. Ṣé gbọ́ mi? Ká fi tẹ̀gàn sí, ká tó fi tẹ̀gàn kúrò. Sunday Igboho is only one man tí Ọlọ́run yọ̀ǹda fún wa now that can face Fúlàní láì tí ìwọlé gan. Ẹ orúkọ ẹ̀ gan ń dẹ̀rù bà Fúlàní. Ṣé gbọ́ bàbá mi? Bàbá mi Sokoti, mo ti ń pè yín, màá tún máa pè yín. Ẹ fi àwọn tó ń jà lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi àwọn bàbá yẹn lẹ̀, ẹ fi àwọn bàbá yẹn lẹ̀ sà, ẹ fi wọ́n lẹ̀, ẹ fọba Ọ̀yọ́ lẹ̀, ẹ fi Aláàfin lẹ̀. Ṣèbáwa náà jọba lé lórí? Ìgbà tí life wa ti wà important lójú wọn, tó fi jẹ́ pé ohun tó kàn làwọn ń ṣe yẹ. Bàbá mi, tí àwọn ọba yẹ ò bá rí i pé ikú ń bẹ lẹ́yìn kùlé wa, àwa tá a rí i pé ikú ń bẹ lẹ́yìn kùlé wa ní ká jẹ́ ká gbájúmọ́ ọ̀rọ̀ Yorùbá, Yorùbá, Yorùbá. Ètò ààbò wa ó ṣe pàtàkì ní ìkóríta tá a wà yìí. Bàbá mi, mo wà lórí program, mo wà lórí program, màá pẹ́ ìpadà. Ètò ààbò wa ṣe pàtàkì. Àwọn ò rí, the majority of them, irinṣẹ́ Fúlàní ni wọ́n. Wọ́n ò rí pé Yorùbá wà nínú ìgbèkùn. Tí àwọn ọba tó ń gbowó, tó ń gbowó ẹ̀mí ọmọ wọn, tó dẹ̀ mọ̀ pé ohun tí ọmọ yẹn ń jà fún, ohun tí ọmọ yẹn ń jà fún ni pé kíkú ọmọ pa ìran Yorùbá, pé kí àjòjì kó má wàá di ọ̀gá lé wa lórí. Mo kí gbogbo yín, bàbá mi Prince Adébáyọ̀ ẹ Òsínlámà, ẹ má bínú tí mo bá pẹ́ dáadáa, Michael Ìmọ̀dọ̀fìn, Adéwálé Johnson, á dára fún gbogbo yín. Àgbàdá ìfokòtò ìráyé yín ò ní fòyín rú. Ìjà sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wá o. Ẹni bá ní rí ni là ń rí. Àwọn ọba yìí ò rí wa, wọn rí pé ikú ń bẹ lẹ́yìn ìkùlé wa. So àwa tá a dẹ̀ rí pé ikú bẹ lẹ́yìn ìkùlé wa, àdẹ̀fẹ́ kíkú yẹ ó wọlé. We must not entertain Anything belong to this, all this call kábíyèsí fake. Ọba tó bá ti jẹ lórí oyè tí ò pòǹgbẹ bí àlàáfíà ṣe máa wà ní ìlú tó ń wà, that is, we secure the land. Wọ́n ń ṣọba gidi, wọ́n ń ṣọba gidi. Ariwo ta ti pa látijọ́ yìí, wọn ò lè jáde síta kan sọ̀rọ̀ bí ọba with boldness. Ọba kan fẹ́ travel nílẹ̀ Yorùbá, wọ́n ní bàbá ẹ̀ Abacha ti dẹ pọ́npọ́nlẹ̀, ó ní màá lọ. Ṣèbáwọn ọba yìí náà ló lọ ń gbowó, ló lọ ń wo fíìmù nígbà yé bàbá yẹn. Àwọn tí ò nífẹ̀ẹ́ Yorùbá adára fún yín. Bàbá mi Ọlá Oyè wọlé ẹnì, mo kí gbogbo yín. Ọlá Ìyá Gbẹ̀ngà, yóò dára fún yín. Àwọn ọba tí ò rí títí wá rò, the life of Yorùbás kò jẹ́ nǹkan kan lójú wọn. Àwọn wo ló yẹ kó gbèsè dé Ìgbòho rù pé dàda wọn ò lè jà, ṣùgbọ́n lọ́mọ tó gbójú tí ò béèrè owó lọ́wọ́ wọn, kò ní ká mówó wá. Kò ní ká mówó wá. Mo sọ lánàá, mo ní no wonder, torí tèmi bá tí ń bá lórí ọ̀fẹ́ àti jòkó, màá máa ro ohun tó ń ṣẹlẹ̀ yìí pé no wonder, àṣé àwọn ọba méjì tán pa lẹ́kìtì ń gbà yẹn ló jẹ́ kí àwọn ọba ìdíje síta kan ní kinní kan, Yorùbá Security Summit. Ṣé àwa lè máa gbàdúrà kí ká máa pa àwọn ọba yìí lọ ni? Ká máa pa wọ́n lọ kí iye ìwọ tó bọ̀ lọ́ máa ṣí. Wọn ò rí títí wá rò. These people that we call first class ọba in Yorùbá land, they are our enemy. Ṣé dáwọn tó jẹ́ second class, third class ọba yẹn, wọ́n ready, wọ́n rí nǹkan tí à ń rí, wọ́n rí nǹkan tí à ń rí pé ikú ń bẹ lẹ́ẹ̀kúlé wa. Fídíò kan wà lọ́wọ́ mi níbí báyìí, àwọn Nigerian sójà ń sunkún nínú igbó ni. Wọ́n sunkún pé ikú rèé o, ikú rèé o. Màá tún ṣó ìkan fún yín. Àná mo sọ fún yín, mo ní ní Benin Republic, ṣẹ́rí tí igi bá ti dá mọ́ Benin Republic lẹ́yìn, ó ti dá mọ́ Yorùbá lórí, torí Benin Republic will be their gateway ni mo fi sọ para. Ẹ̀yin ará Ògùn, wọn náà ti wọnú Ògùn gan, wọ́n ti wọnú Ọ̀yọ́. 140 èèyàn ni mo sọ pé wọ́n pa lánàá. Wọ́n ti tún pè mí lẹ́nìí láti bẹ̀ pé Bàbá Èkìtì, 140 yẹ, wọ́n ti rí òkú 600 people, 600, 600. Àwọn ọba yìí, wọ́n ní access sí internet, wọ́n ní access sí information. 600 láàrin ọjọ́ 2 kì í ṣe kú o. Mi rò pé ọmọ ènìyàn gan lè lọ sóko, tó bá lóun fẹ́ lọ ègbín, kó ègbín, kó ègbín 400, 600 human being làwọn mọ̀múdà, newborn baby for Sultan of Sokoto na pa. You won't see Sultan of Sokoto to say anything about it, but all our obas keep quiet. Yoruba, we need Sunday Igboho, we need Sunday Igboho. Tí àwọn ọba ìbá ń gbógun tì, ẹ jẹ́ káwa náà gbógun tì wọ́n pé ẹni tọ́lọ́run gbé kalẹ̀ láti save wa, kí ló ṣe tó fi dọ̀tá yín? Kí ló ṣe tẹ́ fi gbowó ẹ̀mí ẹ̀? Ẹ wo àwọn army Nàìjíríà rẹ o. Officer kan ló send ẹ̀ sí mi, ẹ wo.
Better for army o.
Ṣẹ́rí.
It cannot better for army. This is where army don do us, no go better for them. Army don sell us finish.
Ṣẹgbọ́n tó sọ, e no go better for army. Àwọn junior army rẹ o, tó send lọ sí ojú ogun àwọn Boko Haram, tó send wọn lọ sójú ogun àwọn Boko Haram, táwọn ọ̀gá wọn yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn. Mo sọ lánàá, wọ́n gbé fọ́ọ̀mù army síta. Tí ọmọ ẹ bá ti lọ, tó ti lọ gbá fọ́ọ̀mù, tó ti lọ join, ṣáàṣe báyìí báyìí sí ìwọ fúnra ẹ ló kan pọ̀ sí ọmọ ẹ, ó ti kan pọ̀ sí ẹ. It's better for any Yorubas now, don't join any yẹ̀yẹ́ army. Wọ́n wúlò fún wa. Ara wọn ló ké nínú igbó yìí o, ara wọn, àwọn junior army, ẹ má gbọ́ they don't.
See where they attack us, they ambush us. Army no go better for them.
No go better for them at all. See the way army suffer us. Army suffer us. It cannot better for them. It cannot better for army. Army don suffer us finish. My brother, army don suffer us. Army don suffer us. Army don suffer us. After they don finish us, army they go say jet. They say jet. When they don finish us, when the army don finish us, they go say jet. When army don finish us.
Ṣé ẹ gbọ́n tó sọ? Àwọn junior Nigeria Army ló ń képe ti ọ̀gá wọn pé nígbà táwọn Boko Haram bá pa wọn tán, wọ́n á ṣẹ̀ wá send jet tá máa wá fi kókú wọn, àbí send your Ọlọ́run ṣeun. Kó lọ sí ṣọ́ọ̀ṣì, kó lọ sí mọ́ṣáláṣí. Thank God. Ẹ bá mi yòǹbó àná ń bì. Ó ti pẹ́ tọmọ mi náà ti fẹ́ gba fọ́ọ̀mù Nigeria Army, ó ti bọ́ sí lọ́dún yìí, ó ti kọ́ pé sí ọmọ ẹ lẹ̀. Àwọn tó wà ń bẹ̀ ló ń sunkún yẹ o. Wọ́n rán wọn lọ sójú ìjà without weapon, without ammunition. Mọ́tò wọn lẹ́yìn rí tó ń jóná yẹ o, táwọn Boko Haram kọ́ná sí. Àwọn tó sá wọnú gbó, àwọn ẹyẹ ló nígbà táwọn ẹyẹ pa tán, fẹ́ pa lára wọn tán tó sọ lọ, làwọn ẹyẹ wá jáde síta tó wọ́n ṣe fídíò yẹn. Yorùbá, Yorùbá, we need Sunday Igboho. Ẹ mú tẹ̀gàn sí. Ẹ̀yin tẹ̀ ń pẹ̀gàn Sunday Igboho, ẹ mú tẹ̀gàn sí, ẹ tún wá fi tẹ̀gàn kúrò. We need Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà now more than before. 600 Benenua, ṣé Benenua náà ń pè wọ́n náà ti padànù, náà ti ṣe kíni, náà ti rán lọ́rùn àrèmábọ̀. Mò ń wá fídíò yẹn ni o, mò ń wá. Mi tẹ̀ wá mọ̀ bóyá mo òní ṣẹ́rí, ṣẹ́rí, ṣẹ́rí wọn, ṣẹ́rí wọn.
Allahu Akbar, Allahu Akbar. Allahu Akbar, Allahu Akbar.
Ogun. One of the important somebody ní Benin ló send ẹ̀ sí mi pé ikú ń bẹ, ewu mi ò wá pèlè ewu, ikú ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fún ara rẹ̀ ikú. Before káwa tó rí, àwọn ọba wa ti rí, wọ́n ti rí. Those people who call themselves senators, rep, wọ́n ti rí. But torí pé ayé títí wa ò jẹ́ nǹkan kan sí wọn, òun náà fi ń lépa ẹni tó jẹ́ wípé they know tó lè fèsì wọn, tó lè organize ọmọ Yorùbá tí kí ẹ tún mú tẹ̀gàn kúrò, kẹ́ tún fi tẹ̀gàn kún. Tí Fúlàní bá gbọ́ pé Sunday Ìgbòho wọ ìlú lẹ́ni, wàhálà dé bá wọn. Let me give you one example. Nígbà tá à ń ṣòkú ìyàwó bàbá ọmọ Adéyẹmọ wọ Èkìtì láago 10, wọ Èkìtì ní aago 10 bẹ́ẹ̀ láti ṣe fídíò àti Koiki Media tó ti sọ pé ṣe ẹgbẹ́ ta ló mọ bíríìjì Jẹ́kọ́mọ̀ Bridge. Tí ẹ rántí fídíò yẹn? Ó wá di ọjọ́ kejì ní nǹkan bí aago 10, no, 9 o'clock, a wá lọ sí State House níbi tí bàbá dé sí. Mo ní ẹlẹ́rìí, we are four in number in that vehicle. Àwọn security yẹn náà lọ́gẹ́ ló sọ wá pé lóòótọ́, ẹjọ́, ṣé lóòótọ́ ní Sunday Igboho wà ń lù àbá níbẹ̀ ni? Wow, the security, wow. Àtúwọnúlé ẹni yẹn ní ó wá rí jẹ́ ẹnìkan tó jẹ́ pé òun àti ẹni tàjọ wọlé, wọ́n jọ jẹ́ family. Àwọn olóòórùn náà sọ bẹ́ẹ̀ pé wọ́n ti sọ látànà pé Sunday Igboho ti wọ̀lú, Sunday Igboho ti wọ̀lú, tóun ò tí ì rí ẹ, pé ńgbà tó ti rí ẹ ń sìn òun ṣe confirm pé Sunday Igboho ti wọ̀lú. Nínú mọ́tò tá a wọ̀ yẹ, mo fìlà kan tí mo kọ Bàbá Èkìtì sí, ó wà nínú mọ́tò. Àwa gba àti kankan lọ. Bí a ṣe jáde ní government house tá a fèsì àti kankan, ẹ wá wo báwọn Fúlàní ṣe ń sá, everybody ń ya dànù. Àwọn tó wá mọ̀ wá wá ń bẹ̀rẹ̀ sí ń pè mí pé Bàbá Èkìtì. Mo wá ní yes. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ní Sunday Igboho ti wà lẹ́kìtì? Mo ní yes, Sunday Igboho wà lẹ́ àwọn ti wà lẹ́kìtì láti aago 10 àná. Wọ́n ní àwọn náà rí i pé mọ́là kan pé àwọn wá sọ pé òun lọ, òun lọ, òun lọ, pé kí ló ṣẹlẹ̀, pé wọ́n tẹ́ Sunday Igboho, Sunday Igboho e dey for Ekiti. I don't want problem, I don't want problem. Sunday Igboho is the only person tí àwọn Fúlàní bẹ̀rù. Tá bá gbọ́ pé ó wọ̀lú asọ́dùnkọ́. But our leader, our leader, our leader, our leader, they see Sunday Igboho as enemy torí pé ó máa block owó tó ń gbà lọ́dọ̀ Sultan of Sokoto. Òun náà fi ń parọ́ fún wa pé àwọn kò ságbára lọ́wọ́ wọn, kò ságbára lọ́wọ́ ọba, àwọn ọba ò lágbára. Ṣùgbọ́n ó yẹ ká máa béèrè lọ́wọ́ wọn kọ́sà, nígbà tí ò ságbára lọ́wọ́ yín, níbo ni Sultan Sokoto ti ń rí agbára títí ẹ̀ tó ń lò? You fight Almighty Allah when you fight Boko Haram. Àwọn army kan ní checkpoint àwọn Boko Haram, wọ́n pa mẹ́jọ nínú wọn, wọ́n arrest eléyìí tó kù. This following day, nígbà tí news yẹn dọ̀dọ̀ Sultan of Sokoto, ó jáde lórí social media, he condemned the act of the military officer. Mo sọ fún yín, break Major General Joel Adeniyi, bí orí ilé táwọn ọmọ yẹn ń sọkún yìí lónà ṣe sọ pé we have captured them, tó ṣe fídíò, we have captured them, see them, we need this, we need that, federal government should supply us. Ọjọ́ kejì, wọ́n sọmọ ẹ̀ torí pé ó ṣe short video yẹn. They dismiss that man because ó ń pa àwọn ọmọ wọn. Major General Atọ́lágbé, he arrest Boko Haram ní Plateau, wọ́n dismiss yẹ. Ṣé ẹ mọ ikú tó pa lágbájá méjì, Lieutenant General lágbájá? Àwọn eléyìí wá jáde síta, wọ́n wá ń ké, wọ́n wá ń ké, "E no go better for Nigeria army, e no go better for army o."
Better for army o.
Ṣé ń gbọ́?
It cannot better for army. This is where army don do us, e no go better for them. Army don sell us finish. See where they attack us, they ambush us. Army no go better for them. No go better for them at all. See the way army suffer us. Army suffer us.
Ọ má pa voice, mo fẹ́ káwọn èèyàn gbọ́. Ẹ jẹ́ káwọn èèyàn.
Cannot better for army. Better for army o. It cannot better for army. This is where army don do us, e no go better for them. Army don sell us finish. See where they attack us, they ambush us. Army no go better for them. No go better for them at all. See the way army suffer us. Army suffer us. It cannot better for them. It cannot better for army. Army don suffer us finish. My brother, army don suffer us. Army don suffer us. Army don suffer us. After they don finish us, army they go say jet. They say jet. When they don finish us, when the army don finish us, they go say jet. When army don finish us.
Ṣe ti wá rí èrè ìdí tí?
Tí ọ̀gá DSS sì fi sọ wípé let each community mobilize themselves. The only person that can mobilize the Yorùbá, Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ni. Kẹ́ lè mọ̀ pé ikú ń bọ́ máa rìn, ọmọ òfunra ẹ̀yìnkùlé lọ̀tá wa wà. Àwọn tí ń ṣe wá gangan gangan, inú ilé náà wà. Number one, our obas. Ṣé wọn gbọ́? Wọ́n ti gbọ́ káwa tó gbọ́, and they know what is going on. Mo sọ ní ìjẹta, bàbá kan pè mí pé máa kàn lánú gbàgà, ọ̀rọ̀ burúkú adé jáde lẹ́nu mi. You are talking without sense. Thank you, sir. Tẹ́ bá tún wo program yìí, sir, mo mọ̀ pé after program again, bó jẹ́ ìpè ní ẹ̀ tún fi ránṣẹ́. Ṣé ọba fashion náà máa ń jẹ nílẹ̀ Yorùbá? Thank God I have opportunity to answer them one. Mo kàn béèrè question pé, sir, ṣé Yorùbá ni yín lóòótọ́? Ẹ lọ béèrè ìtàn, kí ni ipò ọba ní ilẹ̀ Yorùbá? What make Odùduwà become a king in Ilé-Ifẹ̀, tí àwọn tó bá ní Ilé-Ifẹ̀ fi gbà fún, tó fi di bàbá Yorùbá lénìí? Ẹ lọ béèrè ìtàn, kí lójúṣe ọba? Kí ni ipò tí ọba ń kó ní ìlú? Ṣé kákan wọ agbádá funfun, ká pàjàkà ọrùn, ká máa ya party kiri ní ọba? Ká dúró ní palace, ká máa make a jest, comedy? Kí ọba, the number one citizen of the great Yorubas, become a comedian? Ṣé ipò ọba nìyẹn? Kán dẹ̀ ń pa ọmọ Yorùbá ní every blessed day. Ẹgbọ́n tẹ́ mo yẹ sọ, wọ́n ní wọ́n lé ambush dè wọ́n. A ó lè já àwọn ọ̀gá wọn tó rán wọn síṣẹ́ tí máa sọ fún Boko Haram pé ibẹ̀ yẹn náà máa gbà wọlé, ibẹ̀ yẹn náà máa gbà. Ní ọ̀dọ̀ wa ní bíbà yìí, wọ́n ń pe ìlú kan ní Ìṣẹ̀ Èmùrè rí igbó reserve wa tó wà ń bẹ̀, ó dé Ọ̀wọ̀, ìlí Èkìtì with Ọ̀wọ̀, Ondo State. Níbi tí àwọn Boko Haram ti máa kidnap èèyàn, ẹ máa wo àwọn army lọ́ọ̀kan báyìí, wọ́n á dẹ̀ máa gbọ́ pé àwọn ọmọ yẹn, àwọn wèrè yẹn kidnap èèyàn. Nigeria Army will not do anything. Wọn ló jẹ́ kí n máa pariwo ńgbà yẹn lọ́n pé we need pure Yorùbá man to become a security officer in Yorùbá land, pé allow the Yorùbá to secure their land. The only person that can do it, òun lẹni tó bá nífẹ̀ẹ́ Yorùbá dénúdénú. The only person that can do it, tán jólé ẹ̀ torí Yorùbá tí ò torí ẹ̀ ìdí náà kò bójú wẹ̀yìn. Wọ́n jólé kínní, wọ́n bá lé kejì jẹ, kò torí ẹ̀ kò bójú wẹ̀yìn. Wọ́n tún ní ọmọ yìí ó sì tún náà kankankan, ẹ lọ ka mọ́lé. Over 250 soldiers DSS, mo tún escape mọ́ wọn lọ́wọ́, torí ẹ̀ náà kò tún bójú wẹ̀yìn. They came with 500 million twice, that is 1 billion twice. After that, they give him black check. Ntí mo fi máa tán pè ní black check ni wọ́n á kẹ́gì, wọ́n á gbé pé kọ́ń tó bá wù ẹ́ mbẹ́. This man called Sunday Igboho reject it because of the Yorubas. Kò bójú wẹ̀yìn pé ilé ayé la bówó, ilé ayé la tún máa filẹ̀ sí. Gbogbo ìyẹn, it is because of the Yorubas. Àwa Yorùbá yẹn gan tó wá gbógun tì í. Olóṣèlú ló ń ṣiṣẹ́ fún o. Ó ti gba $700,000, ó ti gba $500,000, ó ti gba one. Àwọn ti kọ́lé fún ní Ìbàdàn, wọ́n ti kọ́lé fún, ó ń kọ́ gigantic house kan ní Èkó, shopping complex tó ní agbára náà fi pa lẹ́nu mọ́. Torí ẹ̀, he did not look back. Ẹni tó lè organize Yorùbá nìyẹn, but àwọn ọba wa rí gẹ́gẹ́ bí ọ̀tá. We must ask our obas, kí ló dé tó fi rí Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá wọn? Tán bá ní rárá, ẹ má dá ọmọbìnrin jágbajàgba tán pè ní Bàbá Èkìtì yẹ, ẹ má dá lóhùn. Sunday Igboho ìṣọ̀tá wa. Ẹ má dá ọmọ ọmọ tó ń sọ̀rọ̀ without sense yẹ tán pè ní Bàbá Èkìtì, Baálẹ̀ Èkìtì, ẹ má dá lóhùn. Ẹ wá bí wọ́n léèrè, kí ló dé tó fi keep quiet on Sunday Igboho matter since all this day? Kí ló dé tí wọ́n fi keep quiet?
Tẹ́ bá wá sọ fún yín pé ẹdìyẹ wọn ń làágùn, ìrù ara ẹ̀ ní ò járí, ẹ sọ pé we are ready láti já ìrù ara adìyẹ yẹn dànù ká lè rí òògùn tó ń là. Torí Sultan of Sokoto kò sọ̀rọ̀ níbi òkùnkùn ayé, á sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ máa káàkiri gbogbo Nàìjíríà ni. Á sọ̀rọ̀, àwọn tó wà lamẹ́ríkà, àwọn tó wà ní London, wọ́n máa máa jù káàkiri ni pé, "Ẹ tún gbọ́ ohun tí bàbá Fúlàní tún sọ, ẹ tún gbọ́ ohun tí bàbá Fúlàní tún sọ." Ẹ̀rù ń bà wọ́n o. Ṣùgbọ́n àwọn ọba wa, underground náà ti ń ṣiṣẹ́. Olè olè ènìyàn ló máa ń ṣiṣẹ́ ní underground. Òyìnbó wo lẹ́yìn olóyìnbó máa ń pè é? Àwọn ojo ojo ló máa ń ṣiṣẹ́ tí ò ní lè sọ̀rọ̀ níbi gbangba. Coward. Lẹ́nu ọjọ́ 2, 600 people. Tó bá another ọjọ́ 2 bá tún kàn kọ́, á di 1 million 2. Kì í ṣe owó ẹ̀mí èèyàn. Irú ìyẹn ò gbẹ́dọ̀ ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ reduce population Yorùbá. Wọ́n àwọn ọba yóò dẹ̀ mọ̀ pé they are the number one target, they are the number one target. Àwọn Fúlàní, àwọn Haúsá tó dìde lé ní pé we want our land back, our land back, we want to collect our land. May this, it is only Maiduguri wọ́n ti jẹ́ ṣéwù tí ṣéwù ti jẹ́ ọba wọn. The rest is what? The rest, emir. Fulani have take over everywhere. Fulani ló máa jẹ́ governor lé wọn lórí, òun ló máa jẹ́ deputy governor, òun ló máa jẹ́ speaker, òun ló máa jẹ́ that, òun ló máa jẹ́ that, òun ló máa jẹ́ this. Nítorí fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn. Wàá máa ṣe alágbàro nínú oko bàbá ẹ, Fúlàní ló máa jèrè ẹ. Emir everywhere. Àwọn ọba wa tó ṣe bíi pé wọn ò gbọ́, wọ́n gbọ́. Tán bá pa wá tì, tán bá ṣe bíi pé wọn ò gbọ́, tí àwọn senator tẹ́ ẹ̀ rán òṣèlú tó ń bọ̀ ń sìn ẹ̀yìn wèrè, wọ́n á tún máa kó 20 20,000 sí yín lọ́wọ́. Táwọn yẹn bá láwọn ò rí wa, káwa náà sọ pé a ò rí wọn, káwa dìde fún ara wa. Àwọn tó sọ pé Sunday Igboho iṣẹ́ ọ̀tá wọn ń tán sọ fún wa ní ìgbà yẹn lọ́hùn pé ṣé a mọ̀, mo forúkọ borúkọ ọba yẹn láṣìírí, ó ní ṣé a mọ̀ pé Buhari Fúlàní ni, tàwọn Fúlàní ẹgbẹ́ ló ń gbọ́. Ọba yẹn sì wà láyé, kò kú, pé Fúlàní tẹgbẹ́ ló ń gbọ́, pé táwọn bá ti sọ̀rọ̀ fún, táwọn bá ti kúrò ńbẹ̀, táwọn Fúlàní ẹgbẹ́ bá ti dọ́dọ̀ ẹ̀, á tún lé nǹkan bá bá làwọn ẹ má dá wọn lóhùn. Tí Èmùrè Èkìtì, bàbá mi, sọmọ Èmùrè nìyí, you must join Ìfẹ́lódùn Àpapọ̀ Èkìtì. Àjọ máa ṣe ni, Fúlàní ò gbọdọ̀ borí wa. Sáà ẹ̀dá wa béèrè lọ́wọ́ wọn ọba yẹn náà, ṣé Gàmbàrí ni Tinubu? Tí Buhari bá jẹ́ Fúlàní, ṣé Gàmbàrí ni Tinubu tí ẹ fi lè kóra yín kí Ọọ̀ni of Ifẹ̀ bẹ́ẹ̀ ṣe wá kó àwọn? Ó dẹ̀ dùn ọ̀rọ̀ yẹn tí má ti rántí sọ̀rọ̀ yẹn. Ọba Èkìtì òde rìnrìn kùnrin wọn rìnrìn ìdọ̀tí. Mo jẹ́rìí, mo dẹ̀ mọ̀ pé Bàmí Ajérò ní rìnrìn, kò ní rìnrìn ìdọ̀tí bẹ́ẹ̀ mọ́. Ọba Èkìtì rìnrìn ìdọ̀tí, ọ̀nà fi lẹ́kìtì olówó. We cherish our name ju owó lọ. Bí bàbá mi ọwọ́ Ajérò ṣe lọ́kọ́ ló lọ kó sí irú trap yẹ òye mi. Orí ìrìn ilé tẹ lọ sọ́dọ̀ Buhari, tẹ kó ọba mẹ́ta, ọba mẹ́rin lẹ́kìtì ń bí báyìí, kí Ọọ̀ni of Ifẹ̀, àwọn ọba tẹ máa ń kórìn kẹmú kẹmú mẹ́ta lára àwọn ọba Ìjẹ̀bú, mẹ́ta lára ọba Ẹ̀gbá, kẹ lọ sí Ìbàdàn, Ọ̀ṣọ́hún of Ògbómọ̀ṣọ́ wà ń bẹ̀. Ẹ̀ẹ́jọ́ jíjà àgbà, torí n tó mọ́ múláyà yín nìyẹn. Ìjà àgbà ló ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba wa. The Fúlàní wa ń lo opportunity yẹn, opportunity tá a máa fi kẹ́ ẹ̀yìn gbogbo Yorùbá lélẹ́yìí, kẹ́ kóra yín lọ sọ́dọ̀ Tinubu. How to secure the Yorùbá land. Àsìkò yìí ló yẹ kí Sunday Igboho wọlé.
Jẹ́ kọ́mọ yín wọlé, kó wá bá wa clear gbogbo àwọn. We need serious environmental in our land. Kó wá bá wa clear ẹ̀, kó wá bá wa clear ẹ̀, torí pé tí kulé ò bá pa ni, tòde ò lè pààyàn. Àwọn kan ti wà láàrin wa tí wọ́n làwọn Fúlàní ti sọ pé owó ẹ̀pà wọn náà fi build Èkó. Wọ́n ti wà, kò sí ìlú tán tí ẹ dé ní ilẹ̀ Yorùbá tẹ́ ẹ bá wọn. Jẹ́ kọ́mọ yìí wọlé, kò ṣe Buhari, torí pé he did not allow the vision of Fulani to come to the pass lórí ọ̀rọ̀ Yorùbá ní Buhari fi declare wanted, ló fi seize gbogbo owó ẹ̀. Jẹ́ kọ́mọ yìí ó wọlé. Ẹ gbégbèsè yẹ ẹ wá lọ́rọ̀ tèmi sọ, ọ̀rọ̀ tí ò mú sense ni. Ta ló ń hùwà tí ò ní sense láàrin èmi àtẹ̀yìn? Ta ló ń hùwà bí ọmọ àlè, bí akótilétà láàrin èmi àtẹ̀yìn, tó jẹ́ wípé invitation party náà wá máa ń fún yín, tí ní yín máa dùn, tẹ́ ẹ máa bóyin kẹ́kẹ́kẹ́kẹ́, aráàlú dẹ̀ ń sọkún, Fúlàní dẹ̀ ń dúnkokò mọ́ wa lẹ́yìn kùlé? Ọ̀gá DSS tó jáde síta tó sọ̀rọ̀ kò parọ́, bó ti jẹ́ pé onírọ́ láráyé máa ń fẹ́ràn kó máa sọ pé, "Don't worry, we the security chief, the DSS, the SS, àbí the kílẹ̀ tí ń porúkọ wọn, civil defence, Nigeria Police, air immigration, custom and Nigeria Army, we are ready for them. We are cook our boys. We just call this number." Ìjọ tó ti ní ká máa pe ṣe 1919 ní, the number is not available la máa ń gbọ́. Ẹni tó dẹ̀ jáde síta tó sọ̀rọ̀ pé go and mobilize yourself, wọ́n ń gbógun tì lọ́wọ́ pé báyìí tó fi máa sọ orú nǹkan báyìí síta pé opponent, opposition, a máa fi wọ́n yẹ̀yẹ́. They use our life to play politics. Ẹ ṣe ń tẹ̀lé wọn lẹ́yìn. Àwọn ọba yẹn mọ ohun tó ń ṣe o. Wọn à nífẹ̀ẹ́ wa. Wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀. Àtàwọn tó pera wọn ní àwọn àgbààgbà àgbààgbà ilẹ̀ Yorùbá. The ọba have power more than àgbààgbà ilẹ̀ Yorùbá, torí ipò aṣáájú náà wà. Ọba ló ní ìlú, ọba ló láṣẹ. Àwọn ọba wa kàn parọ́ fún wa ní ta ní kò sí agbára, kò ságbára lọ́wọ́ wa, kò sí. Táwọn bá sọ̀rọ̀ kan sí, gómìnà máa pè wọ́n. Ẹ jẹ́ kí gómìnà yẹn pè yín ná, kẹ́ wá sọ fún pé omi la kọ́kọ́ tẹ̀ka tó tẹ̀yán rìn. Ẹ jẹ́ kí gómìnà yẹn ó pè yín, kẹ́ wá bí gómìnà yẹn léèrè pé nígbà tó bá ṣe ọdún 4 tàbí ọdún 8 ẹ tó bá ṣe tán, wàá lọ gbára tá bá ti kúrò lórí oyè. Àwọn tọ̀dọ̀ wa ẹ̀ má burú o. Tí ò bá lọ kọ́lé sàbújá, ó Èkó ni. Ẹ̀kọ́ kan tó bá mọ̀ pé time tó bá yẹ kán send owó oṣù ẹ̀ sí tẹ́lẹ̀ tó wà bí ò bá send ẹ̀ sí, ló máa wá wá sí Èkìtì níbẹ̀ wá. Kẹ́ ẹ wá sọ fún wọn wípé tẹ́ bá ti ṣọdún 8 yín tẹ́ máa ṣe, ẹ wá fèlú lẹ̀ fún wa, àwa là ń fèsì problem yẹn. Ká wá rí tí gómìnà kan wàá yọ ọba kan ní ilẹ̀ Yorùbá ní ìkórìtà tá a wà yìí, tí gómìnà náà, tí irú gómìnà náà ò ní gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ṣùgbọ́n nítorí pé majority àwọn tá a fi jẹ ọba, most especially àwọn tó wà ní first class ọba ní ilẹ̀ Yorùbá, ọ̀dájú ayé àti ọ̀run ni wọ́n, ìkàdẹ̀ ni wọ́n. Wọ́n mọ ètò àti ìpinnu Fúlàní lórí wa. Wọ́n mọ assignment tí Sultan Sokoto gbé fún àwọn ọmọ ẹ̀. Wọ́n mọ mission all the Fulani leaders in Yorùbá land. They know it, they know it, they know it. Wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo àwọn Fúlàní yẹ, gbogbo àwọn àgbààgbà Fúlàní àti gómìnà ni àti senator wọn ni àti rep wọn ni, ohun tó ṣiṣẹ́ lé lórí ni pé bí vision àwọn bàbá wọn yẹ ṣe máa wá sí ìmúṣẹ. Fáyẹmí ti gbé map Yorùbá lé wọn, ó ti gbé síwájú wọn. Lójoojúmọ́ náà ń kọ̀ tí Yorùbá. This place will be my home. No, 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 I like agriculture. Let me go to Ondo State and Ekiti State. Okay, this place good for cashew, the Kwara State, the half of Ekiti State and Kwara and Osun State. Let me take that place. Wọ́n kọ̀ tí ilẹ̀ wa lórí map wọn. Nígbà tí Fáyẹmí ti lọ gbé map wa lé wọn lọ́wọ́, òun ló jẹ́ kó gùn yóò pọ̀. And all the ọba in Yorùbá land, wọ́n mọ kọ́kọ́rọ́ tó bẹyìn ajá wọn jẹ́ náà ní ojú kòkòrò ó lè.
Ìfẹ́ àfẹ́jù owó. Ẹlòmíì, wọ́n ti fi owó, wọ́n ti fi tilẹ̀kùn ẹnu ẹ̀. Ó rí òdodo, kò lè sọ. Ó rí ikú pé ikú ń bọ̀, kò lè sọ fọmọ Yorùbá pé ikú ń bọ̀ lọ́nà. Ẹni tó dẹ̀ tó volunteer ara ẹ̀, kò ní kẹ́ jáde wá jagun, kò ní kẹ́ jáde wá fèsì àwọn ọmọ Yorùbá ẹ̀, àwọn Fúlàní. Give us back up. Bí Sultan of Sokoto bó ṣe wà nínú palace ẹ̀ ní Sokoto tó ń ju òkú ọ̀rọ̀ síta tí gbogbo àgbáyé gbọ́, ẹ̀yin náà máa ju òkú ọ̀rọ̀ kán lè mọ̀ pé ó ti di ìjà àgbà méjì. Fúlàní fẹ́ gbalẹ̀ wa, àwọn ọba wa ò gbà, wọ́n ń fohùn ránṣẹ́ sílé kẹwàá máa fún wa ní backup. No, n tí Sultan Sokoto bá sọ, àwa wíkì wọn, wọ́n wá di ojú, wọ́n wá máa gbọ̀n lẹ́yìn Sultan of Sokoto. And they know that we need Sunday Igboho Òòṣà. Ó kẹni tí ó lọ bá Tinubu, wọ́n mọ̀ pé bàbá Tinubu gan fẹ́ràn Yorùbá. Ipò kan kú kan pè wọ́n ní Mr President sí GCFR, àbí báwo lè ṣe pè wọ́n, oyè tí ò ní bá yín wọ kòtò. Bàbá mi Ọ̀kẹ́ Owó Táíwò, ẹ lọ wá link yẹn kàn, ẹjọ́ ìyẹn Ìfẹ́lódùn àpapọ̀ Èkìtì, ẹjọ́ ìyẹn Ìjọrin. Tábà ti kúrò ní Ìpòtì, Ìjọrin ló kàn, Ìkànláàrè, Ìlọ́rọ̀, Ayétòrò, ẹ lọ́jọ́ ìyẹn. I did not hide my identity. I fear nobody. Ẹ jájọ para wa sódodo ọ̀rọ̀ kí ilẹ̀ Yorùbá bá lè rí ògo lò. Ẹ jájọ, don't say that mò ń bú àwọn ọba, mi ò bú wọn. Ẹ já sí wọn létí. Wọn lé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀. Bàbá mi máa sọ, ó ní ẹlòmíì, ọwọ́ ẹ̀rọ lẹ́ máa fi bá wí. Ń tẹ́ bá sọ fún, ó ti yé. Ẹlòmíì, bẹ́ẹ̀ bá gbá ojú ẹ̀, kò ní mọ̀ pé ohun tó ń ṣe kò dáa. Ẹlòmíì, àwọn ọmọ mi nígbà táwa kékeré, tí ìyá ẹ bá ti wẹ̀, tẹ́jọ wà láwùjọ, tó bá ti ṣe àyè, wàá ti mọ̀ pé o ti dẹ́bọrú bí ní ọjọ́ yẹn tó o bá tètè kúrò ńbẹ̀. Ẹlòmíì, ọmọ ojú ni wọ́n, wọ́n á tètè gbọ́ signal ń tẹ́ bá sọ fún wọn pé yes. Ẹlòmíì, bá a bá fi gbogbo ẹnu sọ̀rọ̀, the majority àwọn ọba tòde òní, wọ́n tán pè ní ọmọlúàbí nínú ayé wọn, owó ti gbà á. Fúlàní ti fowó gbà dànù lọ́wọ́ wọn. Ẹjá sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Fúlàní ti fi owó gbà á. Ẹ sọ fún bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Ògúnlùsì, Ògúnwùyí, àbí kí lọ́nà jẹ́, shopping complex tán kọ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá kọ́ ló kàn. Let us secure our land, torí gbogbo tẹ̀ ń kọ́ yẹ, àwọn tó máa jogún ẹ̀. Yorùbá wípé ara wájú tó jì sí kòtò, ó kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn, ó kọ́ lọ́wọ́ lọ́gbọ́n. Gbogbo kìràkìtà, gbogbo iṣẹ́, kájí lójú lọ́gànjọ́ òru, ká máa work in mathematics, ká jí lọ́gànjọ́ òru, ká máa think how to develop the Yorùbá, kí bàbá máa pè lọ́sàn, kó máa pè meeting sí Ìbàdàn. Ìyẹn bàbá wa Awólọ́wọ̀. Gbogbo iṣẹ́ tí bàbá Awólọ́wọ̀ ṣe, tí wọ́n fi gbogbo ara ṣe, ta ló ń jèrè ẹ̀? The Fulani. Why? It is because we don't have freedom. It is because the Yoruba was not independent. Wọ́n kàn fún wa ní fake independent, temporary war. Nígbà tán rí i pé àwọn Awólọ́wọ̀ ń ràn bí oòrùn, wọ́n ràn bí oòrùn, àwọn eléyìí ti di 100%, àwọn sì wà ní 2%. Wọ́n lagi mọ́ àwọn bàbá yẹn lẹ́yìn ọ̀run ni. They seize everything. Ẹ jẹ́ kí n tún sọ fún yín lénìí, that embassy tó wà ní London tán pè ní Nigeria House, it's not a Nigeria House, Yorùbá House ní. Lára ogún wa ni, lára ogún Yorùbá, lára ogún Yorùbá ni ní Nàìjíríà gbà lọ́wọ́ wa, lára ogún Yorùbá ni. Cocoa House now is one of the property of federal government, Nigeria federal government. Tíkà coconut, ó lé iye trillion tí Nigeria government ń kó ńbẹ̀ every month, tí ó yẹ kí Yorùbá máa fi sára rìn dín, ká máa fi develop ara wa. So ẹ bá wa sọ fún bàbá Ọọ̀ni of Ifẹ̀, ohun tó kàn, ẹ má gbè sẹ́yìn. Tẹ́nìyàn bá ní freedom ló lè máa rìn tó máa yan. Ní Yorùbá fi sọ wípé ọmọ onílẹ̀ àtẹ̀jẹ́jẹ́, ìrìn àjòjì àtẹ̀ gírígírí.
Gbogbo ilé tẹ̀ ń kọ́ káàkiri yẹ, ẹ ti kọ́ ti Ilé Ifẹ̀, ẹ ti kọ́ ti Oǹdó, ẹ máa kọ́ ti Ìbàdàn, ẹ máa kọ́ tọ̀ṣun, ẹ máa kọ́ tẹ̀gbá. At the end of the day, Fúlàní náà ló máa jogún ẹ̀ if you don't have freedom. Torí tí wọ́n bá ti kọ́ ká wa Bẹ̀nẹ̀, ìlú tán náà kọlù ní Bẹ̀nẹ̀ ń sìn, ẹni tó pè mí yẹ sọ pé ìlú yẹn ti dahoro, àwọn tó kù ti fẹ́, wọ́n ti fẹsẹ̀ fẹ́, wọ́n ti ya dànù. Ìlú yẹn ti dahoro, ìlú yẹn ti dahoro. Ṣé òru Ògùn, Ògùn State ní Yorùbá gbọ́dọ̀ pàdánù? Àbóru Èkó, àbóru Ọ̀yọ́, àbóru Ọ̀ṣun, àbóru Èkìtì, àbóru Oǹdó, Kwara dé Kogi? It is better for us to tell them the truth. Ẹ̀yin tẹ́ ń lọ sí palace, tẹ́ ń lọ sí kábíyèsí, tẹ́ ń rẹ́rìn sí wọn, ọ̀tá ìran yín ni yín, ọ̀tá ọjọ́ ọ̀la ni yín. Wọ́n ti fi owó gba ọmọlúàbí kúrò lọ́wọ́ àwọn ọba wa. Àwọn first class ọba ni mò ń sọ báwo. All the first class ọba in each state, wọ́n ti fi owó, wọ́n ti fi ra wọ́n níyè. The majority of them did not think about the Yorùbá again. Àlá tán rí, ìran tán rí náà ní ìran Nàìjíríà, torí pé Nàìjíríà ń bu mò ń bu millions of naira sí wọn lápò, kò jẹ́ kán ríran the plan of the Fulanis. Tẹ́ bá dẹ̀ fẹ́ mú ọ̀bọ, ẹ gbọ́dọ̀ ṣe bí ọ̀bọ. Wọ́n ti sọ àwọn ọba wa di ọ̀bọ, àwọn náà wá ṣe gọ́gọ́gọ́ tẹ̀lé wọn lẹ́yìn. We must say no to that. So my brother and my sisters, ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi, ẹ já prepare fún rally wa. A part of the preparation of the rally, Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá wà ń bẹ̀. Kì í ṣe thousand la fẹ́ jáde síta. The Yorùbás, not thousand. We want to come out with millions, millions. Kí wọ́n ṣe, wọ́n ní 6 million ló wà lẹ́kìtì. Nínú 6 million yẹn, kí almost 4.5 million ti wà lójú títì. Ká máa pariwo, "We need our freedom, we need our country." Ògo tán gbà lọ́wọ́ àwọn bàbá wa ní 1914, we need it back. Wọ́n ní bí 8 million ló wà lóńdó, kí out of 8 million yẹn, kí 6.5 million kó ti wà lójú títì, kí 5.4, 5.5 million lọ́sùn, Ògùn, kí almost 8 million ti wà lójú títì, Ọ̀yọ́ bíi 10 million, Èkó ká ní bíi 12 million ká ya bójú títì. We need our land. Yorùbá, we need our freedom. Àárín ikú la wà, ikú ń bọ́mọ rìn, ọmọ òfúnra. Àárín ikú la wà. Ẹ tún gbọ́ igbe àwọn ọmọ, the young Nigeria.
Better for army o.
Dúró.
Cannot better for
Ta ló rán ẹ lọ sí army? Ta ló rán ẹ lọ sí army? Ní sùúrù.
E cannot better, army don do.
Àwọn gan mọ̀ pé kò lè bẹ, àwọn náà mọ̀ pé kò lè better fún wọn.
Cannot better for army. This is where army don do us, e no go better for them. Better for army o. E cannot better for army. This is where
Ẹnu ẹ sọ̀hún, oríṣẹ́ gidi ilẹ̀ ò ṣe. Àwọn náà mọ̀, wọ́n mọ̀ pé ikú bọ́mọ rìn, ọmọ òfúnra ni. Àwọn pariwo yìí, Nàìjíríà Army tó jẹ́ wípé kò sórú weapon tó yẹ ká máa wá lágbàáyé ká má bàa lọ́wọ́ wọn. Owó wà tán lè fi rà á. Nigeria is not a poor country. Owó wà tán lè fi rà á. Nigeria Army ò ní o. Mo ní bàbá tó pè mí pé Buhari has loot Nigeria armory to Fulani, kò parọ́. Surgical weapon tó lè fa ìfún ènìyàn yálẹ̀ kan, tó máa pieces èèyàn, ẹ̀ bá lọ́wọ́ àwọn Fúlàní. And those people that they supposed to harm, àwọn ló ń sunkún síta yìí o.
Better for army o.
Àmín.
E cannot better for army.
Àmín.
This is where army don do us, e no go better for them.
Ṣé ń gbọ́?
Army don sell us finish.
Ṣé gbọ́?
See where they attack us, they ambush us. Army no go better for them. No go better for them at all. See the way army suffer us. Army suffer us. E cannot better for them. E cannot better for army. Army don suffer us finish. My brother, army don suffer us. Army don suffer us.
Army don suffer us. After they don finish us, army they go say jet. They say jet. When they don finish us, when the army don finish us, they say jet. When army don finish us.
Kì í ṣe civilian ló ń ké o, young Nigeria Army. Kẹ́lẹ́ mọ̀ pé we need our freedom. Ó ti pẹ́ tá a ti ń pariwo pé no, nothing like a security in Yoruba land, in Nigeria. That is why we say that we don't want to be part of Nigeria anymore. Ẹ jọ̀ọ́, tọ́rọ̀ bí tí ń bá sọ tó bá bí inú, ẹ má bínú. N tí ènìyàn ń fojú rí every day kò dáa ní ilẹ̀ Yorùbá. Àwa àti ẹranko làjọ ń gbélé láàrin ìlú. Mi ò gbọ́, mi ò rí rí tí ò ń ṣoko bí màálù ṣe ń rìn tó ń yan láàrin títí lẹ́ni ọmọnìyàn yan. It is because we don't have our freedom. So that rally, every one of us must be part of it. Èrè ìdí tí Ìfẹ́lódùn fi dìde nìyẹn, tán fi ń reorganize Ìfẹ́lódùn. You must be part of it. Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, Ìfẹ́lódùn àpapọ̀, genuine Ìfẹ́lódùn. Mo ti sọ rí, táwọn èèyàn kan bá sọ fún yín pé a ti gba orílẹ̀-èdè wa, irọ́ ló wà ń díẹ̀ o, irọ́ ló wà ń díẹ̀. Tá a bá gba orílẹ̀-èdè wa, ìkọ́kànsókè pé Fúlàní ti fẹ́ wọlé yìí kò ní sí bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ ológun wa, tó jẹ́ security wa, wọ́n kàn máa mọ̀ ibi tó ń bá rí i pé wọ́n lè gbà wọlé ni. Ṣùgbọ́n tẹ́nìyàn bá ti fi ọ̀tá ṣe ààbò, kó máa retí ikú òjijì láti any time. Òun ní Yorùbá ń rí lọ́wọ́lọ́wọ́ yìí. Please, you must be part of it, that rally, and you must be part of Ìfẹ́lódùn. Gbogbo wọ́n ti gbé link gbogbo state síta. Ìwọ tó jọmọ Kwara, ẹ̀yin Ìgbómìnà ní Kwara, ẹ̀yin ọmọ Ìlọrin tẹ́ mọ̀ pé Yorùbá gidi ni yín, ẹ lọ máa join. Ẹ̀yin Òkun ní Kogi, ẹ lọ máa join. Ẹ̀yin tó Oǹdó, ẹ̀yin tèkìtì, tọ̀ṣun, tọ̀yọ́, tògùn, tó fi dé Èkó, ẹ lọ máa join. We need our freedom. Ẹ dẹ̀ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ pé freedom yìí wá lọ́wọ́ ọ̀fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa mọ̀ pé we will pay sacrifice before we can get our freedom. Ṣe rí sacrifice yẹn làwọn tó jẹ́ leader ilẹ̀ Yorùbá ń sá fún wọn. Ẹnu wọn ti fẹ̀, ẹnu wọn ti fẹ̀. Wọn lè make any sacrifice because of Yorùbá. Pé èmi tí gọ́ọ̀mẹ̀ntì kan, tí senator kan dédé àwò táwò tá ju ₦50 million sí mi ní account, tá ju 100 million, bóyá mò ń ṣe birthday ni, àwọn ló máa organize birthday, àwọn ló máa ju eléyìí sí mi lápò, àwọn ló máa ju tọ̀hún sí mi lápò, kí n wá sọ wípé no, no to Nigeria. Ah, ibo ni mo ti fẹ́ máa rí àwọn owó yẹn? That is why you see them turn to enemy. They became the enemy of the Yorubas. But Sunday Igboho was not a talakania like us. Sunday Igboho was not a millionaire. Sunday Igboho was a multi-billionaire. He surrendered everything. He paid that sacrifice because of the Yorubas. That is why you see some leaders in Yoruba land see that man as enemy. Tí àwọn ọba, àwọn olóṣèlú, ọ̀jẹ̀lú ilẹ̀ Yorùbá bá rí Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá, ṣé ó yẹ kí àwa tálákàníàs ká tún rí òun náà gẹ́gẹ́ bí ọ̀tá tó yẹ ká ti máa yálù àwọn ọba yẹ pé free Sunday Igboho, the only survivor that can make Yorùbá survive? Tọ́lọ́run náà sí wa ni. Ẹ Ọlọ́run ló máa ń ṣe, Ọlọ́run ló máa ń bẹ̀yàn survive, but God will never, never come down from heaven. Nígbà tí Philistine tó dúró ti àwọn ọmọ Ísírẹ́lì, tó ń búramúramù mọ́ wọn, tó sọ àwọn ológun bíi Boko Haram, Mahmuda, Miyetti Allah and ISWAP, àbí má ṣe sọ Nàìjíríà army di ojo, di ọ̀dẹ̀, di àrèdè, bẹ́ẹ̀ ni Philistine di Goliath ló sọ Israel army di ojo, ọ̀dẹ̀ tí wọn ò jẹ́ nǹkan kan, tó ń búramúramù mọ́ wọn lórí. David lọ fún àwọn ẹ̀gbọ́n ẹ̀ lóúnjẹ lójú ogun ni lẹ́mí Ọlọ́run yẹn bá wọnú ẹ̀.
The power of Almighty, the strength, agbára tẹ́nìyàn kan ò lè rídìí, tóyìnbó wá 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 tán rí díẹ̀, ó wọnú Dáfídì, a young man. Ó wá ń wo Gòláyàtì lọ́ọ̀kan pé èmi máa bẹ́ orí ẹ̀, máa gbé fẹ́ yẹ ojú ọ̀run. Gòláyàtì rẹ́rìn pé, "You, ìwọ ọmọ tó fine báyìí tó yẹ kó máa gbádùn." And he faced the Goliath. Ọwọ́ kan báyìí tó gbé báyìí ní Goliath balẹ̀ gbé. That is why bóyá Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, èèyàn kan náà ló máa lò. And God has choose the general for the Yorubas, choose the marshal for the Yorubas, Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. But the majority of Yorubas elders see him as enemy. The majority of we the Talakania, orúkọ ló ń wá, orúkọ tọ́lọ́run ọba mi ti ń build láti 90, tó ti di ìlú mọ̀ká láti 90, tọ́lọ́run gbé kalẹ̀ láti wá save àwa. Ọlọ́run fẹ́ lò gẹ́gẹ́ bí ohun èlò ààbò láti gbà wàhálà kó nínú ìgbèkùn àwọn Fúlàní. Ẹ wá ń kọ orin ọ̀tẹ̀, ẹ mú tọ̀tẹ̀ kún, ẹ fi tọ̀tẹ̀ kúrò, kẹ́ ẹ tún fi tọ̀tẹ̀ kún. We need Sunday Igboho now, the Yorubas. We the Yorubas, we need Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá. We need him now. Ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi tẹ́ ẹ wà ń lé, ẹ̀yin arúgbó wa, ẹ bá wa pariwo sáwọn olóṣèlú kán jẹ́ kí Sunday Ìgbòho wọlé. Àwọn army ló ti ń pariwo yìí o, pé tí wọ́n bá pa wọ́n tán, wọ́n wá send jet. Benin Republic, our labour, lẹ́nu àná sí èní, 600 ẹ̀mí, 300 ẹ̀mí ló ti lọ. Yorùbá, ẹ jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá ó ká wa lára. Ẹ jẹ́ kí tó bá jẹ́ pé lóòótọ́ àìsọ máa lè ojúlówó ọmọ ọkọ ni wá, ẹ jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá ó ká wa lára. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá ó mọ́mú láyà wa. Let us call for the freedom of Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà kí àwọn Fúlàní tó bò wá mọ́lẹ̀. Their target is our land, and we can do it. We can save ourselves. Oníràlẹ̀ yẹn fi ń bọ̀ lọ́nà. Ẹ má béèrè ọjọ́ sẹ́, yóò wà gẹ́gẹ́ bí olè lóru. Títí yín ni kẹ́ ẹ prepare, kẹ́ ẹ múra lẹ̀ fún kájọ rí pé we can do it and we must do it. Yóò dára fún yín. Mo tún wí èyí náà, mo tún dúró nínú àìlọ́gbọ́n mi, nínú àìlóye mi, ṣùgbọ́n ẹ má jẹ́ kọ́rọ̀ wa ó dàbí pé ká má máa sọ pé ìgbẹ̀yìn ní yí olóko àdá sí. Ẹ má jẹ́ kí títí wa rí bẹ́ẹ̀. Yóò sì dára fún yín. But I want it to have in your mind, kó máa rú lọ́kàn yín pìpì everyday pé Yorùbá, we can do it. God bless you.